Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ọmọ Nàìjíríà, ó yẹ ká yanjú eléyìí lálẹ́ yìí o, ká kú òun bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ọmọbìnrin tó lóyún, ìyá àgbẹ̀bí, ẹ̀ka alẹ́ máa o, ẹ̀rọ àmà. Nàìjíríà, a ṣèlérí fún yín pé a jáde, a sì lọ ṣèwádìí ọ̀rọ̀ tí àǹtí sọ, ìyẹn ìyá ọmọ, àti èyí tí àwọn tí wọ́n láwọn lọ́mọ ń bí sọ, àti èyí tí àfáà yìí sọ. Mùsùlùmí ni, Kìrìsìtẹ́nì ni, bẹ́ẹ̀ sì múra lónìí ni. So tí wọ́n sọ, àwa náà sì ti jáde. Kí ni tí a wá rí? Aṣalábàápàdé nǹkan, àwọn nǹkan kan tí ó jọ wá lójú, tó yà wá lẹ́nu pẹ̀lú ọmọdébìnrin, ó yà wá lẹ́nu. Wọ́n ló lọ bá dókítọ̀. Kí ló lọ ṣe pẹ̀lú dókítọ̀?
Mummy tí mo register lọ́dọ̀ wọn, àwọn ló sọ pé àwọn ti sọ ìwé tí mo ti lọ ya scan. Mo sọ pé àwọn ti sọ nù, pé kí n padà lọ bí tí mo ti yà. Ibẹ̀ mo wá lọ lọ́lọ́run ṣògo.
Ok, ìgbà tó wá débẹ̀ ńkọ́?
Mo wá lọ bá àǹtí tó bá mi ya scan yẹn. Wọ́n wá sọ pé àwọn ò rí Adéṣẹwà Fẹ́mi. Mo wá sọ pé kó bá mi wò dáadáa pé February mo ti wá yà on the 13. Mo wá ya scan yẹn ní Thursday. Mo láwọn ò rí.
Kí ló wá ṣe ń bẹ̀?
Ibẹ̀ ni mo ti ya scan ní February.
Kí ló wá ṣe fún wọn? Kí ló ṣe ń gbà tán sọ báyìí?
Mi ò ṣe nǹkan kan, bí mo ṣe rí àwọn mummy àti ẹni yìí níbi ibẹ̀ ni.
Ó wá kúrò ń bẹ̀?
Mi kúrò ńbẹ̀. Bí mummy agbẹ̀bí wọ́n ṣe rí mi náà ń gbé mi ṣépè. Bọ́n ṣe wá ń gbé mi ṣépè, mo wá ní mi bá ti yín wá o, nǹkan nǹkan. Bọ́n ṣe fọ́ mi ní etí lẹ́ẹ̀mejì nìyẹn.
Ah, ẹ gbọ́, ní tẹ̀ ń gbé ṣépè, agbẹ̀bí òun ṣépè, ẹ lè ṣépè fọmọ ọlọ́mọ náà. Ẹ jẹ́ ká kọ́ lọ sọ́dọ̀ dókítà síbẹ̀ ní ayégún ọlọ́ṣogbo tí mo béèrè wọn, ẹ jẹ́ ká wò ó tó ṣẹlẹ̀.
Kí ló ṣàlè mọ̀ yín sà?
Orúkọ mi ní Àdìsá.
Yes, sir. Báwo lẹ ṣe jẹ́ ní ilé ìwòsàn yìí?
Èmi ni mo jẹ́ backup manager.
Ah, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ kan ni a fẹ́ kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí láàrin Mr. Hamzat àti Sister Adéṣẹwà. A fẹ́ mọ̀ bóyá Mr. Hamzat ló mú Aunty Adéṣẹwà wá sí ilé ìwòsàn yìí àbí ẹlòmíì.
Láti wá ya scan, right?
Bẹ́ẹ̀ ni sà.
Ní tilẹ̀ ń tọ́lọ̀, èèyàn gbọ́dọ̀ parọ́. Ní ọjọ́ tí wọ́n wá, mo rí bàbá yìí, ìta ni wọ́n bá mi pẹ̀lú ara ìyàwó wọn tí wọ́n gbé wá fún scan. Wọ́n ti ìyàwó ti wọlé, àwọn wá jókòó sínú oòrùn. Èmi wá bọ̀ táwọn ní, "Ah, arákùnrin náà ló ṣe lè jókòó sínú oòrùn? Wọlé wá gba AC sínú ara kára rẹ tutù." Lọ́ba dìde wọlé. Ní tiẹ̀ bá wọn dá pàrọ̀ bá wọn wọlé. Láìsí olè tètè èmi rí mọ́jọ́ yẹn ni wọ́n fi ya scan. Èyí tí a tún wá wá gbọ́, tó bá di pé kò ju bí oṣù mélòó kan, bá ń gbọ́ láti ìyàwó mi ò lè ṣe kọ́mọ̀ gbọ́ àgbègbè kọ́mọ̀ gbọ́ Oríyọmí ẹ̀ṣọ́ lè kọ́kọ́rọ́ alátẹ. Wọ́n máa ń ṣáàjì MTN méjèèjì ní time to time tá a máa ń jọ ń gbọ́. Ní kúrò èdè la máa ń gbọ́. Níjẹ́ tí sùn lálẹ́ jẹ́ ìyàwó máa gbà mí pé wọ́n máa ń sọ̀rọ̀ bí iṣẹ́ yìí, sọ̀rọ̀ bí iṣẹ́ wa kẹ̀. Wọ́n ní kí ló dé? Wọ́n bá ní kí n tẹ́tí kí n gbọ́. Wọ́n ní ẹnìkan, ọmọbìnrin kan wá ya scan, ó gbẹ́rú kó lọ́dọ̀ ya gbẹ̀bí, ó sá lọ́dọ̀ ọkùnrin ní ọ̀sán sọ̀rọ̀ yẹn. Wọ́n ní ló wá ya scan níbẹ̀ lọ́dà. Tá a bá dọ́fíìsì lọ́kejì, màá wá verify. Mo bá pe mọ́níjà mi. Òrùjọ́ yẹn gan ni mo ti pe mọ́níjà mi, àbí mi sọ fún yín, òrùjọ́ yẹn gan tí mo ń gbọ́ program yín lọ́wọ́ ni mo pe mọ́níjà mi, ọ̀gá mi ni mo pè wọ́n pé ẹ gbọ́ o, bọ́dà bá pè yín o, MD wa, dókítà wa, tó bá pè yín o, tó bá ó ṣe ṣe káwọn náà ti gbọ́ o, tàbí káwọn yẹn ti pè wọ́n, ẹ mọ tí ẹ sọ nǹkan nǹkan. Wọn ní kò sí wàhálà. Èmi gan mo dàrú mọ́ ọ lójú lálẹ́ ẹjọ́ yìí, something to 11 kẹlẹ̀ mọ̀ pé jọ yẹn ẹ kọ́kọ́ treat case àwọn ti Libya. After ti àwọn Libya lẹ bọ́ sórí ti lady. Tó ti yé yín, so mò ń follow bó ṣe ń lọ. So n tí àwa kan rí nìyẹn. Mo wá gbọ́ tí Alhaji Oríyọmí sọ wípé àwọn ó dé Mọ̀lété láti lọ verify, torí ọmọbìnrin yẹn sọ pé scan tí ọkọ òun mú wá orí ihe ni, pé photocopy ni orí ihe. So ní kúkúrú èdè, kò é ṣe photocopy o, màmá agbẹ̀bí ló ṣe photocopy fọkọ kó mu dání, táwọn mú original dání.
Original sì wà lọ́wọ́ mọ̀mọ́ àgbẹ̀bí, kódà wa gán sì ní duplicate ẹ̀ ń bíbáyìí, àtorúkọ ìjọ tó wá ní October ó wà ń bíbáyìí.
Ṣé a lè rí?
Ẹ ìtì títẹ́ lè rí.
Ok, then a gbọ́ pé lẹ́yìn ìgbà tí ó kù ní ọ̀dọ̀ wa, ó tún wá sí ọ̀dọ̀ yín láti wá ṣe nǹkan kan, because a rí fọ́nrán kan tí wọ́n send sí wa. Ṣẹlẹ̀ tàn lẹ̀.
Is it not Saturday àbí? Saturday kò pẹ́ rẹ̀, èmi tẹ̀ ń ṣe generator lọ́wọ́, ẹnjìnà wọn bá ṣe generator wa ta yẹn, èmi mo dúró tì wọ́n. Mo wá ń wọlé bọ̀ kí n bá bu omi wọ́n fẹ́ rọ sínú radiator ló ti parí ẹ̀. Bẹ́ẹ̀ ni mo rí, mo bá ń gbọ́ tí lady àwọn méjì tó wà ní reception ló bá ń sọ wípé láti Àgídìgbò lọ́rùn láti wá gba scan tó ń yà mí, òun ọ̀pá lọ. Àwọn ẹni báwo ló ṣe lè possible test bímọ pé ṣé oyún mi lẹ́gbẹ́ wá ni àbí scan èwo? Ó lóun ti ya scan, wọn ní kò Àgídìgbò ní kò lọ gbà wá. Àwọn ẹni rárá, kò possible. Ìsáyẹ́dà kẹ́ ẹ ya scan mi lénìí, kí date èní sì wà lára rẹ̀, kẹ́ ẹ sì sanwó lénìí, kẹ́ ẹ gba result yín lénìí, kẹ́ ẹ máa mú lọ. Àwọn ò lè fún yín ní scan tẹ́ ẹ yà ń bí o, àwọn ọmọ sí táwọn yẹn bá fà mọ́kàn gbọ́ Àgídìgbò ọ̀tá sí mi létí mo ṣe ń kọjá bọ̀ ká tó yí kọ́nà mi, ọkàn padà sẹ́yìn níbí, ọkàn yíṣu ọmọ gẹ̀ẹ́ ní ẹ̀ orí mi lọ́ba dìde lọ́wọ́ wa báyìí. Kí ni arábìnrin yẹn lòun fẹ́ gbà? Wọ́n ní sọ pé result ó lọ́ta sí mi létí náà ní result kéde. Ah, mo ní mo rántí face ọmọbìnrin nítorí pé ọjọ́ tí wọ́n ṣe program yẹn, mo ní mo rí lórí YouTube tí wọ́n wò ẹ ti ṣe live, mo ń wò, mo ní mo rí, mo ní mo rí, mo ní á ọmọbìnrin tí wọ́n ń sọ rèé o, ẹ má fún o. Àwọn ní láyé láyé mo tẹ̀lé fún un ọlágídí kò kọ́ ló ràn ó tó wá sọ pé ìyá àgbẹ̀bí mọ̀ sí, àbí ó ní ìyá àgbẹ̀bí mọ̀ sí. Èmi wá mo sì ní nọ́mbà ìyá àgbẹ̀bí lọ́wọ́, mo sì kí fóònù mi mọ́lẹ̀ nìyẹn. Mo bá pè ìyá àgbẹ̀bí láti bí ìyá àgbẹ̀bí, ẹ gbọ́ ṣé níjọ́ tẹ lọ ságídígbò, ságídígbò ní kí arábìnrin kọ́ lọ gba result scan wá, ọlẹ́ ẹ̀ mọ̀ sí. Màmá ní rárá o, àgbọ̀dọ̀ jẹ́ ọlọ́ wọn mọ̀ sí, ọwọ́ jalè ní ọwọ́ jìbìtì ní o kankan. Ọ̀gá wa, àbúrò ọ̀gá wa kan sì wà ní ìjọ yẹn náà bá wa ṣe kí ní ẹ̀sùn machine, wọ́n wà ní ìjọ yẹn, wọ́n witness everything, èrò tí ẹ pọ̀. So ní kúkúrú èdè, wọ́n wá ń bí léèrè wípé àpèwá sí ọ́fíìsì níbà yìí, bó o ló ṣe jẹ́ tí wọ́n fi ní kọ́ wá gba result wa? Níta expect ní pé Àgídìgbò láwọn ń bọ̀ láti bá ṣe verification fún result tó sọ pọ̀pọ̀ ẹ̀rí ilé àwa ní kíní oríṣiríṣi orúkọ ní ń dá, bí ṣe ń dá fẹ́yìn náà jọ yẹn, oríṣiríṣi orúkọ mẹ́ta ló ń dá. Wọ́n dárúkọ Ìdòwú Ọmọṣaléwá, wọ́n dárúkọ Hamzat Ọmọṣaléwá, tó ń dákọ kíní kan kiri bí Ìlọrí kíní kan, Fẹ́mi, tó ń dákọ Fẹ́mi yẹn, wọ́n sá sọ gbogbo ẹ̀ wọ́nrán wọ́nrán. So èmi sá sọ wọn pé no, ọjọ́ wọ́n sá ta pé no, a gbọ́dọ̀ rí Àgídìgbò kí wọ́n á verify, kí wọ́n rí result jọ́ tó.
Kò sí bẹ́ẹ̀ náà ni tó wà bẹ́ẹ̀.
Èmi ní wo fẹ́ fi
Àgídìgbò kọ́kọ́rọ́ alátẹ. Ọkọ mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ máa.
Pálọ̀ wa rè.
Ok, pálọ̀ sí yín lélẹ̀.
Pálọ̀ wa rè. Yàrá ibi tí sùn tó yàrá ọkọ rẹ̀ ti sùn.
Ó tó ọdún mélòó tó fi sùn bí?
Ṣé ló fi wí? Wọ́n fẹ́ tó sùn 8. Kọ́dọ̀ lé lóṣù 8. Àbí mo kúrò ní?
Bàbá ń ṣe ṣíṣe àjọmọ́.
Tá a bá ń ṣe sísá àjọmọ́ ṣe ni.
Pé tẹ bá ń ṣènáwó ẹjọ́ ń ṣe náà ni.
Gbogbo ẹ̀yìnkùlé tí ń lò rè tí ń lò sí gbọ̀dọ̀ àwọn dàbí tí ń lò sí rè. Yàrá bí tí ń sùn sí rè.
Kò sọ́mọdé inú ilé tí ò dá.
Àbí táyà rẹ̀ lásẹ̀ wà fún ilé. Ẹ wo ibi tó
Ẹ dá àwọn ọmọ dáadáa.
Ádámù.
Gbogbo ẹ̀wò, Ẹ wo, ẹ máa bọ̀.
Tọmọ tó mú wá, tọmọ tó mú wá,
Ẹ mú ìdẹ́bẹ̀. Èmi náà lọ́mọ ọkùnrin. Kọ́dà ike tí ń lò ẹ wò kọ́ tí ọkọ tí dáàdì wọn gbé gbé rẹ̀.
Mo ti rí, mo ti rí wọn. Tó ń lo tó ń lò ló ń lo gbogbo nǹkan tó wà ń bẹ̀ yẹn.
Òun ló ń lò kán bẹ́ẹ̀ gbogbo tọ́lẹ̀tì wa tí wọ́n wẹ̀ lọ. Tọ́lẹ̀tì wa nù. Gbogbo bí nínú òsì ló gba ní pátá ibi tí ó mọ̀ bí. Ẹ wò bẹ́túùmù rẹ̀. Gbogbo ibi tí ń lò sí rẹ̀.
Ok. Màmá, bí oṣù wo ló kù ní ilé? Ẹ wá bọ̀. Ẹ wá bọ̀.
Gbogbo bí nínú ẹ wò yàrá bí tí sùn sí rẹ̀. Yàrá rẹ̀.
Màmá, ẹ wá.
Yàrá rẹ̀.
Bí oṣù wo ló kó kúrò nílé?
Bí kò pẹ́ tó kó kúrò ní inú ilé tó ra jọ, kódà gẹ̀wò aṣọ yìí wọ́n fi ṣe ṣíṣe nínú ilé, ó rà ó àjọ rà ni tí kẹ́lá rà fún tí gbogbo wa tajọ́ ń ṣe bí tọmọ tìyá nínú ilé. Àfi dáìmìnì tó lọ rè gbé ẹrù ní ọ̀dọ̀ ìyá àgbẹ̀bí pé òun fẹ́.
Ṣé ọdún tàwa yìí ṣó gbénu ilé?
Lọ́dún?
Òun ò bọ̀, kò gbénú ilé lọ́dún.
Ọkọ̀ oṣù kan tí ó
Ọkọ̀ oṣù kan tí ó bímọ, ọkọ̀ oṣù kan tí ó bímọ lọ sánú ilé wa Nígbà gbogbo wa jà nínú ilé.
Ló sá níbí.
Kódà oyún tiẹ̀ ti yọ lọ lọ lọ
Ọkọ̀ oṣù kan tó fẹ́ bímọ ló sá
Ó kó oṣù kan tí ó bímọ ló kó kúrò.
Ló sá kúrò. Ọkùnrin inú ilé mọ̀ kò sẹ́ni tí ò dá.
Òun àyíta ló jọjà kó tó kúrò nílé.
Ẹnìkan kan ọjọ́ ìjà o, oní máa ń lọkọ rẹ̀ kí tí máa ń lò wọ́n lọ.
Ó láti bá ń lọ́kọ kí báyìí, kò mọ orúkọ mọ kan. Gbogbo mùsùlùmí báyìí ní máa lé dé. Kò mọ kankan pé ilẹ̀ sú, ilẹ̀ oṣù. Gbogbo ọ̀sán gan níbi bí wọ́n máa.
So ẹ sọ fún mi pé gbogbo ọdún tó lọ yẹn, ibi ló gbé.
Ibi ló gbé o. Wọ́n tún ṣe wedding gan.
Kò sẹ́ni tí ò dá mọ̀. Ẹ̀gbọ́n kálá wá láti kinní, wọ́n wá ṣe wedding, ibi ló wà.
Ibi náà jọ lọ dáná lólùdé ní nílé ibi tí ọkọ rẹ̀ kọ́lé sí. Ibẹ̀ ló ní yàrá sí, yàrá bàbá ọkọ rẹ̀ tí ń lò nílé.
So ìyàwó yẹn ló ṣe kébékébé.
Ẹni pé mo ní ṣé bíbá ni wọ́n ń gbé? Ẹ wá ní.
Bíbà kọ́ ni wọ́n ń gbé tẹ́lẹ̀, ọkọ ló gba bíbà tẹ́lẹ̀.
Ọ̀ṣẹ́ ìyàgò nínú ẹlẹ́wọ̀n ti gbọ́n. Kọ́kọ́rọ́ alátẹ. Àtọkọ àtàyè.
Ilé tí a kọ́kọ́ lọ tí wọ́n ti ń fi póò hàn, tí wọ́n fi ike ọ̀dà tí wọ́n fi máa ṣe gá, tí wọ́n fi hàn, tí wọ́n fi yàrá tí ń sùn hàn, tí wọ́n ní wọ́n máa sọ, wọ́n máa ṣe ilé kí ló kọ tí ilé àwọn Ibrahim ni ilé orúkọ tí ń sà ilé Mr Fẹ́mi. Ẹja lọ bẹ̀ ní ìsìn náà. Wọ́n ti sọ bí ó ṣe máa wá, wọ́n náà jọ̀rọ̀ dáná lólùndé tí wọ́n bá ń gbé fẹ́ ṣènáwó kan, wọ́n sọ gbogbo ẹ̀ ní ọ̀dọ̀ Mr Ibrahim. Ẹja lọ́dọ̀ Mr Fẹ́mi náà, bó ló ṣe jẹ́. Bóyá ọkọlọ́kọ méjì papọ̀ ni, bóyá rí bákan ni, ẹja débẹ̀ náà.
So ìyàwó yẹn ló ṣe kébékébé.
Ẹni pé mo ní ṣé bíbá ni wọ́n ń gbé? Ẹ wá ní.
Bíbà kọ́ ni wọ́n ń gbé tẹ́lẹ̀, ọkọ ló gba bíbà tẹ́lẹ̀. Ṣùgbọ́n last year January lọkọ wọn mú wọn wá sí bíbà yìí ìgbà tíyàwó wọn yẹn lọ.
Last year January ọkọ wọn mú wọn.
Làwọn mú wọn wá bíbà yìí tí wọ́n wá ń gbé bíbà yìí. Àti pé ìyàwó tí.
Last year January yẹn, ó tó bí ṣé ìyẹ bí on the 1 ni àbó tó àárín oṣù?
Sọ pé date bàbá ẹ̀.
Bọ́ ẹ̀ka mọ̀ pé January náà ni.
Wọ́n máa ń wà, wọ́n á lọ.
Wọ́n máa ń wá tẹ́lẹ̀ before that January kó tó kó wá tán, ó máa ń wá, ó máa ń lọ.
So látìgbà tí wọ́n ti wá wá yẹn, tí wọ́n bá ti lọ, wọ́n tún padà wá títí tó fi wá ní oyún. Wọ́n kọ́kọ́ ti lóyún kan ní bíbà yìí, lóyún yẹn bàjẹ́. Wípé tí mo la mọ̀ tí wọ́n máa ń lò sí oyún, tóyún bá bàjẹ́ tí wọ́n máa ń lò sí, wọ́n máa ń sèmi náà bẹ́ẹ̀.
No, ẹni January ọdún àbọ̀dún tó lọ.
Ọdún tó lọ.
Ok, ni wọ́n ti ń gbé bí pẹ̀lú yín.
Torí ọdún kejì ọkọ wọn ti lé lọ́dún kan tó ti wà níbí báyìí. Tí wọ́n bá sanwó ní ìsìn wọ ọdún kẹta tí wọ́n sanwó ní ilé. So a sì jọ ń gbénu.
Kó máa ń wá, ó máa ń lọ.
Àwọn máa wá, wọn máa lọ. Ọkọ wọn gangan ní gbé bí permanent.
Kó tó wá kó wá ní Ní January.
Wọ́n tó wá kó wá.
Nǹkan tí a fẹ́ mọ̀ náà ni bí ìgbà wo ni ó bímọ?
Nínú oṣù kejì.
Oṣù kejì ọdún yìí. Ọdún tó lọ dẹ̀ ní January ọdún tó lọ dẹ̀ lẹ ti jọ ń gbé àbí?
Ẹ ti ń wá, tí wọ́n ti ń lọ.
Ok, but January ọdún yìí ló kó dé tán.
Ẹ yo.
Ok.
January ọdún kan wọ́n kó dé tán o.
January ìgbà wo? January ọdún tó lọ ni wọ́n kó dé bí tán.
Wọ́n wá ní jáde, wọ́n wá, wọ́n lọ. Tó pé wọ́n dé permanent bínú bóyá bínú oṣù kẹrin ní dé permanent tí wọ́n ta ní àwa ará ilé ìgbàlá tó pé ẹ má lọ mọ́, ẹ má bọ̀, kájọ máa gbé ní ilé.
Ṣé ìgbà tí wọ́n kó débi ọkọ wọn ò sí nílé?
Ọkọ wọn wà níbí o. Nǹkan tí ń bọ̀.
Ọ̀dọ̀ àwọn Mr Fẹ́mi ó nìyẹn. Yes, obìnrin yìí, ìgbà wo ló kó kúrò lọ́dọ̀ tí Mr Ibrahim?
15 January.
January náà ló kúrò lọ́dọ̀ yín?
Bẹ́ẹ̀.
2024.
Bẹ́ẹ̀.
Ok, kí ló tó wá ló ti kúrò lọ́dọ̀ wọn láì 2023?
2023 mo ti kúrò lọ́dọ̀ wọn.
Àwọn tó kó lọ́dọ̀ wọn náà sọ̀gbà tó kó dọ́dọ̀ ẹ̀ náà.
Ọdún tó lọ, ọdún tó lọ.
Ìgbà wo ló kó dọ́dọ̀ rẹ̀ jàre?
Ìgbà tí mi mọ̀, Towards December, November mọ́ December yẹn 2023 yẹn lèmi mọ̀. Àárín January, February yẹn ló ń wá sọ́dọ̀ mi, ló ń padà, ló ń wá sọ́dọ̀ mi. Ìgbà tó máa fi di April yẹn
ló kó wá sọ́dọ̀ ẹ̀. Thank you. Ọ̀rọ̀ tó sọ bá ń tí àwọn tá a lọ bá ń lè mú. Ìgbà wo ló kó dọ́dọ̀ máa yìí?
April mo kó débẹ̀.
Ìgbà wo ló kó kúrò lọ́dọ̀ àwọn ni?
2023 mo kó dé.
Níbo ló kó lọ ńgbà tó kó ń bẹ̀?
Ọ̀dọ̀ mẹ́rin mo wà.
Ẹ gbé microphone fún màmá. Màmá, ìgbà wo lọmọ ẹ kó dọ́dọ̀ yín láti ilé ọkọ rẹ̀?
Èmi ò fọkàn sí o.
Ó lò tó sùn mélòó lọ́dọ̀ yín?
Ó jẹ́ pé alájàpálẹ̀ mi tí n bá lọ mi ń bọ̀ nísìn, mo ti láti jẹta mo ṣẹ̀dí lónìí ni mi ò bí ṣe rìnrìn àjò rẹ̀. Ó sì rí nìyẹn.
Bó wà lọ́dọ̀ yín gan bí ò sí lọ́dọ̀ yín ẹ̀ mọ̀.
Ìgbà pé mi ń lè mi ń bọ̀ ni.
Ẹ dá microphone padà síbi àwọn tí wọ́n sọ alájàpá. Adéṣẹ́wà àbí kí wọ́n pè àbí?
Bẹ́ẹ̀ni.
Tọ́. Ta ló mú ọ lọ ṣe DNA ní hospital? Ta ló mú ẹ lọ ṣe
Scan.
Scan ní hospital? Bá ń sọ̀rọ̀ sí Mike Òjọ́.
Mọ́mí àgbègbè ló fún mi ní ìwé pé kí n lọ ya scan.
Sorry, sorry, sorry o. Ta ló mú ọ lọ sọ́dọ̀ mọ́mí àgbẹ̀bí?
Ní tó mú mi lọ síbi.
Sẹ́yìn lẹ mú lọ sọ́dọ̀ mọ́mí àgbẹ̀bí. Ẹ sọ̀rọ̀ sí Mike.
Bẹ́ẹ̀ni.
Ìyá àgbẹ̀bí, ta ló mú ọmọ ìwá sọ́dọ̀ yín?
Kò ń ṣe ìyá àgbẹ̀bí eléyìí o. Èmi ò mọ ìyá àgbẹ̀bí eléyìí o. Abẹ́ mọ̀ mí rí.
Èmi ò rí rí o.
Ìyá àgbẹ̀bí wo wá tó ni tiyín?
Tó wà ní Fatusi.
Kí ló ń tẹ̀ mú wá lónìí?
Nọ́mbà ẹ wà ń bí báyìí.
Ah! Ah!
Nọ́mbà ẹ wà ń bí báyìí.
Ah, ó yẹ kẹ́ ẹ mú wá náà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé scan kan wà lọ́dọ̀ ìyá àgbẹ̀bí yẹn, ó náà ti sọ scan yẹn nù. Làá fi lọ sí ọ̀dọ̀ ẹ̀ ló fi wá ní kó lọ sí Ọlọ́ṣogbo tí ó ti ya scan yẹn. Ọlọ́ṣogbo yẹn ló lọ lórí ní pé wọ́n fọ́ra wọn létí bọ̀ wálé tí mo mọ̀ láàárín yẹn.
No. Ok, scan tọmọ tí yín dà?
Nígbà tó dé Nígbà tó dé ọ̀dọ̀ mi, scan tó ẹ bá kó ọ̀rọ̀ mi mo kó fún mi.
Scan tẹ̀yìn yà tẹ̀yìn fi ṣe. Ìtẹ́ fún mi, ọ̀kan náà lẹ fún mi.
Eléyìí Ló mú dé ọ̀dọ̀ mi ní pé ìgbà tó ń wà nílé ọkọ òun, oyún máa ń bàjẹ́ lára òun kankan, àwọn nǹkan tó ń lọ ṣe. Ìgbà tó yẹ ti dé ọ̀dọ̀ tèmi báyẹn, mo wò ó pé kí ni mo lè ṣe, ń pé kí n kọ́kọ́ lọ wo gbogbo nǹkan tí ó wà ní ara ẹ̀ lórí pé mò ń sùn tẹ̀ pẹ̀lú ẹ̀, ní pé èmi àti ẹ̀jọ̀ wọnú ara wa lọ fà làá fi lọ ya scan ìkejì yẹn.
Rárá o, ẹ̀yin kọ́ lẹ fún mi lélẹ̀ yìí.
Ó wà ń bẹ̀, brown envelope yẹn.
Ok, ẹ ṣeun. Wọ́n lọ wọ́n bá ń kíní.
Làá fi lọ ya brown envelope yẹn, scan yẹn ní June.
Malete Medical Center náà.
Bẹ́ẹ̀ ni, ní June 28 la lọ ya scan yẹn, kò dẹ̀ sí kankan nínú ẹ̀ tó confirm ẹ̀ pé kò lóyún kankan, kò sí kankan nínú ẹ̀. Ẹ̀yin dẹ̀ sọ pé gbóyún kò lọ́dọ̀ yín, ṣé fẹ́ dọpọlọ mi rú ni? Ẹ̀yin fẹ́ máa dọpọlọ mi rú náà? Ó pẹ́ mọ́ Nàìjíríà, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí lọ́wọ́ ìyá bẹ̀bí tó lóyún wà nù ìyàwó mi tó dẹ̀ sóyún bẹ́ẹ̀ o, ẹ gbà mí lọ́wọ́ ẹ o. Ìwé scan tó dẹ̀ mú wá tẹ́lẹ̀ kò papọ̀ mọ́ tí ó wà nù eléyìí o, ẹ gbà mí o. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, wọ́n ti fẹ́ dọpọlọ mi rú o, ẹ gbà mí o.
Ìgbà wo lẹ lọ ya eléyìí?
Eléyìí June 28, June 28, June 28, kò sóyún nú ìyàwó mi o.
2024 àbí?
2024, kò sóyún nú ẹ o, kò tí ì lóyún rárá fún mi rárá o. Báwọn ti wá róyún kò yé mi o.
Ìgbà wo ló wá bímọ yìí?
Ó bímọ ní February 19 ló bímọ o.
Nínú ọdún yìí àbí?
Nínú ọdún tá a wà yìí. Ẹ gbà mí o, operation ló fi bímọ o. Òdìdí owó mo ná o, mo náwó mo nára o. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, wọ́n ti fẹ́ lo jìbìtì fún mi o, ẹ gbà mí o. Ibi tó ti rí scan kọjá kí n mọ bẹ́ẹ̀ o, scan tó mú wá ń jò yín kọjá mọ bẹ́ẹ̀, kò yé mi mọ́ o, wọ́n ti fẹ́ dorí mi rú o. Gbogbo ọmọ Nàìjíríà pátápátá, ẹ gbà mí, gbogbo yín mo pe o. June kò tí ì sóyún nú ìyàwó mi, June 28, how come? Kò yé mi o, ẹ ràn mí lọ́wọ́ o, ẹ dákun o, ẹ má yẹ kí yá ìjẹ mi gbé o, ẹ má yẹ kí yá ìjẹ mi gbé o, ẹ ràn mí lọ́wọ́ o. Aláàjì, mo mọ̀ yín dáadáa, ẹ ràn mí lọ́wọ́ o, kò yé mi mọ́ o.
Kò yé mi mọ́ o.
It's alright.
Yes sir.
Ṣé ẹ mọ̀ mi dáadáa?
Dáadáa, mo máa ń gbọ́ program yín dáadáa, mo dẹ̀ mọ̀ pé ẹ̀sìn bí àbòsí.
Thank you. Ṣé ẹ mọ̀ irú ẹ̀yà tó lọ́n dá mi?
Ah, mo mọ̀ o.
Ṣé ẹ believe nínú judgement mi?
Ah, mo believe.
Good. Ṣé ẹ mọ̀ mi dáadáa?
Bẹ́ẹ̀ sà.
Ṣé ẹ mọ̀ mi, ẹ mọ̀ irú èèyàn tí mo jẹ́? Ṣé ẹ believe nínú judgement mi?
Bẹ́ẹ̀ sà.
Good. Ṣé o mọ̀ mi dáadáa? Ṣé o mọ̀ irú èèyàn tí mo jẹ́? Ṣé o believe nínú judgement mi? Gbogbo yẹn máa lọ.
Wọ́n fẹ́ gbé mi látẹ̀.
Ẹni ìwé tẹ́nibọ̀dì bá ní, ẹ mú yẹn náà wá sà. Ẹni ìwé tẹ́nibọ̀dì bá ní.
Ló mú wá dénú ilé mi.
Má worry. Ẹni ìwé tẹ́nibọ̀dì, ìwé mẹ́ta ni mo gbà yìí o.
Ìyá rẹ̀ nínú ọkọ̀
Ẹni ìwé tẹ́nibọ̀dì bá tún ní tó ní ṣe pẹ̀lú.
Irọ́ ọlọ́pàá, kò sí kankan bẹ́ẹ̀.
Ẹni ìwé tẹ́nibọ̀dì bá ní tó ní ṣe pẹ̀lú ọmọ yìí.
Ẹ wá mú ìyàwó mi, ẹ lọ ń fọ létí mọ́ ní Ẹ lọ ń fọ létí.
Ẹ fún mi, ẹ wá fún mi. Ẹni ìwé tẹ́nibọ̀dì bá ní.
Ọlọ́yọ̀ yín mọ́ bẹ́ẹ̀.
Ẹni ìwé tẹ́nibọ̀dì bá ní ó fún mi.
gbogbo wa ń bẹ̀. Ẹ bọ̀gọ́ kan. Àdáwò bá.
Ẹ, jókòó Fẹ́mi, jókòó.
Ẹ bẹ́ẹ̀ máa dán ọpọlọ mi rú náà.
Jókòó Fẹ́mi.
Èèyàn wà nínú ilé mi jù. Ó dẹ̀ kílẹ̀ sí mi pé kò lóyún nú.
Fẹ́mi. Ok, mo ṣe
Ẹ wá parọ́, ẹ wá ń parọ́, ẹ lọ ń bàyà bẹ̀mí tẹ, ẹ lọ ń bàtẹ, ẹ lọ ń náwó fún un. Wo ó ríran wò. Ah, ẹ ríran wò. Ó gbọ́ wọn Nàìjíríà ọlọ́pọlọ ọlọ́pọlọ ní gbogbo àwọn Nàìjíríà. Ṣẹlẹ̀ pásù ni ṣebí scan yẹn.
Oya, ẹ calm down. Ẹ calm down.
Yes sir.
Ẹ calm down. Ẹ calm down. Ìwọ kọ́, àwọn kọ́ ló ń dà ẹ́ lọ́pọlọ rú.
Àwọn náà dà mí lọ́pọ̀lọ́ pẹ̀lú kíní tó mú wá yẹn, ó ń dọpọlọ mi rú gan, Aláàjì, ó tọ́ọ̀ṣì mi.
Ó tọ̀ṣẹ̀ gan.
Ó tọ́ọ̀ṣì mi gan.
Ó dẹ̀ shock ẹ.
Ah, ó shock mi o, Aláàjì.
He shock me too.
He shock me too sef.
He shock everybody.
Ah, he shock me too.
Bó ṣe shock ẹ ló shock àwa.
Ah, ó shock mi o, Aláàjì o.
Bó ṣe sọpọlọ ẹ ní sọpọlọ àwa náà.
Ah.
Sọ wá rí bó ó ti wá.
Aláàjì, tó ó ló ṣe wù mí ní ọkọ̀ mi gan, ẹ̀yin gángan mo fẹ́ kẹ́ bá mi ṣe ìwádìí, ẹ̀yin gángan.
Ó gbọ́ tí mo ní o má worry ni.
Ẹ̀yin gángan mo fẹ́.
Ah, ah, ah.
Mi ìfẹ́ náà, àwọn alábọ̀dé tí ń wà náà, wọn tó ń Alábọ̀dé tí ń wà ń bẹ̀, ẹ̀yin gángan mo fẹ́.
Tó ń ṣèwádìí yẹn. Thank you.
Ẹ̀yin gángan mo fẹ́.
You know why? O mọ tó jẹ́ kí n gbà ẹ́, o mọ máa gbọ́, jẹ́ kí n sọ nǹkan kan. Jẹ́ kí n sọ nǹkan kan. Why tó yẹ pé gbà táwọn èèyàn wá lọ ṣèwádìí, wọ́n wá mú àwọn lẹ́yìn?
Alọ́múlẹ́yìn.
Àwọn èèyàn tèmi.
Ok.
Kí ló tó yẹ pé gbà tí wọ́n lọ sí hospital, àwọn ẹni tẹ̀lé wọn?
Wọ́n tẹ̀lé wọn. Ṣé rí ìgbà tí.
Ní sùúrù. Àwọn èèyàn tèmi nígbà wọ́n lọ sí hospital yẹn.
Ok.
Àbí? Wọ́n tẹ̀lé yín àbí wọ́n tẹ̀lé yín? It's wrong. No, àti wà bias.
Yes na.
Àwọn àríkò ẹ kàn tẹ̀lé wa. Ẹ gba description ni. Ẹ dá lọ ni. Kò gbọ́dọ̀ sí party kankan tí ó lọ pẹ̀lú wa. Tó bá má wọn tẹ̀lé wa, ó yẹ kẹ́yìn náà tẹ̀lé wa.
Yes.
Ṣé ẹ ti get it? It is wrong, but calm down.
Ah.
Calm down.
Aláàjì, ẹ gbà mí o.
Calm down.
Ẹ gbà mí o.
So ẹ gbà mí ò tí sọ pé òun win.
Mo gbà.
Dákẹ́ tí wọn náà pa àwọn náà lose.
Bẹ́ẹ̀ni.
So ẹ jẹ́ Ẹ ó bó ṣe.
Àárín yẹn tó kùkùn sí mi. Ó dókùnkùn sí mi, mo dẹ̀ fẹ́ ìmọ́lẹ̀ láàrin yẹn. Ìmọ́lẹ̀ mo fẹ́ rí.
Tí ò bá ọ̀fẹ́ gbọmọ lọ́mọ.
Mi fẹ́ gbọmọ lọ́mọ. Mi ò fi ọmọ tèmi, ọmọ Ṣọ́bọ̀wálé mo fẹ́ gbà.
Ọmọ tiẹ̀ ló fẹ́ gbà. Ìwọ náà fẹ́ gbọmọ lọ́mọ. Ọmọ tiẹ̀ ni ìwọ náà fẹ́ gbà.
Ọmọ mi mo fẹ́.
Ẹ mọ̀ ọ́ lọlé.
Ẹ ṣe, Aláàjì.
Nígbà ọba wù mí Nígbà ọba wù mí tí mo bá ṣiṣẹ́ tán ni màá pè yín.
Ìní gbọ́kú yín. Ẹ ṣeun, nọ́mbà mi wà lọ́wọ́ bọ̀dọ̀ àbí kí n fún yín nọ́mbà mi.
Tọ́ba owó tí ó ná mi, ẹ bọ́ bá ná mi lówó ń nà nígbà lọ́wọ́ yín.
Ah, Aláàjì, ẹ ṣé.
Ó dàbí pé ẹ ti fẹ́ yí orí mi.
Ah, wọ́n ti fẹ́ yóò rí tèmi náà, Aláàjì, ó dọ̀dọ̀ tẹ̀yìn náà, ó tọ́ṣì Ó tọ́ṣì yín.
Dọ̀dọ̀ tèmi. Ó dàbí pé Ó yá, ó yá, ẹ bá nọ́mbà.
Touch me too. Aláàjì ní kó bá a ṣiṣẹ́ yẹn.
Bá ń kọ nọ́mbà àwọn àtàwọn.
Ẹ̀hẹ́.
Bá ń kọ nọ́mbà wọn.
Aláàjì gangan, ó tọ́ṣì mi.
Ó yá, ẹ dìde.
Alábọ̀dì, ẹ ti ń gbowó.
Ẹ dìde.
Ẹ máa gbowó. Ọlọ́run ẹ bọ̀ lọ wájú. Ẹ bọ̀ lọ wájú wájú lérò bèrò.
Ó yá, ẹ clear, ẹ clear.
Lọ́jọ́ tí wọ́n wá, tí wọ́n lọ sí tí Ṣẹwà tó lọ sí Hospital ní àwọn pípò, àwọn èèyàn rẹ̀ sọ wípé wọ́n ń dáwọ́ jọ ọ̀nà Ṣẹ́wà gangan ló gbá mi létí, èmi ò gbá
hospital.
Mi gbá yín létí, ẹ̀yin lọ́wọ́ kọ́ gbà.
tèmi o. Tó o bá sì gbá tèmi, Ọlọ́run rí ọ.
Ọlọ́run yìí ní ìka yìí máa bẹ̀ ẹ́ fọyàwó mi létí jẹ́ bá mi fún lọ́wọ́ jẹ ni ẹ bá mi fún lọ́wọ́ jẹ ni ọlọ́run yìí ní ìka yìí máa bẹ̀ mo bá yín fún ẹ bá mi fún lọ́wọ́ jẹ ni àwọn ẹ̀ mọ́ tẹ̀ ń ṣe.
Irọ́ òṣì ni yín, irọ́ òṣì ni yín.
Ẹ jẹ́ wọn
Ẹ ti ń parọ́ jù, ẹ sì ní èèyàn pásítọ̀ ni yín. Èmi kọ́kọ́ gbá yín ní etí, èmi kọ́kọ́ gbá yín ní etí, sẹ́mi kọ́kọ́ gbá yín ní etí.
Ẹni tẹ́ bá mi fún lọ́wọ́ jẹ ni ẹ fọ́ etí ẹ̀.
Ọ̀yá, ẹ dìde.
Ẹ ṣe Aláàjì.
Ẹ jọ, ẹ jọ, ẹ má jà ń ta o, ẹ má jà ń ta o.
Last week wọn náà fẹ́ nà ló jẹ́ kí wọ́n wá ní fẹ́ nà lónìí kan wọ́n ní union ni wọ́n.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.